Òdòdó mi rẹwà, òdòdó mi wù mí, jọ̀wọ́ jẹ́ ká jọ wà torí wọ́n láyà. Òdòdó mi rẹwà, òdòdó mi wù mí, jọ̀wọ́ jẹ́ ká jọ wà torí wọ́n láyà.
This kind thing I never see, yo. My pressure they high got me down, whoa, whoa.
For the fact pé mo rescue ẹ lọ́jọ́ yẹn, yẹ omi pé kó wá go philosophical on the way we met.
That was in my past.
Tó má lọ gọ́rẹ́ ẹ, tó bá débẹ̀ má fi rẹ̀ lẹ̀ fún o, kó make sure pé o kọ́kọ́ gba contract yẹn lọ́wọ́ ẹ̀ báyìí kẹ́ni tè kó tiẹ̀ tó ṣẹlẹ̀ láàrin yín.
Wọ́n ti fẹ́lẹ̀ níbẹ̀ yẹn.
Mo ṣáà lè parọ́ mọ́ra mi.
I'm into general supplies. Like what? You see, as a general merchant, we are into anything involved.
Tọ́lọ́ bá jí gbogbo ìdílé tó bá jí ọmọ yẹn.
Mi ò rent bíbá ìfọ́ ẹ̀ náà. For real, ilé popsi mi lélẹ̀.
Ti advance ju gbogbo rubbish yẹn lọ. Kí ni nǹkan tó fẹ́ máa rò? Ṣó jẹ́ bébí àná?
Ẹ̀rọ wèrè tó dúró yìí, ó kàn jọ ọmọ Jamaica ni, kò já rárá o.
Ọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀, ajẹ́ ni mo sí. Kódà mo sí ẹ̀ka wọ́n lẹ̀ wọ́n lóko pa ni. O kì í ṣe èèyàn gidi, òpùrọ́ ni ẹ, olè ni ẹ, jàgùdà ni ẹ.
Bọ̀ Akínbó ló ti máa ń mọ àwọn olóòórùn báyìí rí náà.
Stop, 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 stop.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Lórí yaki ó ti gbómi jàkà náà báyìí jáde ń bọ̀ màá yẹ kí yàrá yẹ ẹ mọ̀.
Dáadáa ni kọ́sítọ́mà, dáadáa ni ẹ̀ga ṣíṣú ojú àwọn péjọ.
I can't even imagine it, Akin. Odojuti and I'm highly disappointed in you.
Fine, mo gbà. Ń gbọ́, ṣé lóòótọ́ ni?
Ó lẹ́sẹ̀ wọn nítorí ẹnìkan kó tó dé, ó ti gbéṣẹ́ ìgbàbọ̀ mi.
Joe, you give me love I never see, yo.